Máa bẹ̀rẹ̀ eré àgbéléwò tí mo máa ń wò. Ọmọbìnrin yìí, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí lára ẹ̀?
Ìwọ ni kó o sọ gbogbo wèrè tó wà lára ẹ̀, kó o kó kalẹ̀ kábọ̀ dáta. Bẹ́ẹ̀ ni, toró wọlé tà wọlé, òun gbọ̀n wìrìwìrì kiri. Ó rí pé mò ń túnú léṣe, eléyìí kò ṣe kan rí ẹ̀, ó ò ṣe. Ó wá wá síbi móhùnmáwòrán, ó tán. Dákun, fún kí ni o?
Ògbọ́nláhùn, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí àbẹ́ mi, ṣó ní mi sínú tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ó rẹ́ni sọ fún ọ, à ń jàkà ìmọ̀nà.
Kí ni mo ṣe fún ẹ?
Ó lọ́pọlọ ni.
Èmi?
Ọpọlọ rẹ ń yọjò, ó sì lápọnlé kankan lára. Tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ ni, wàá wọlé, wàá kàn máa gbọ̀n kiri, wàá máa ṣe rédèrèdè, ó lápọnlé, ó lọ́wọ́ lára, wàá máa ṣe ẹ̀gánláhàn ẹ̀gánláhàn. Dákun, ṣé mi àti ẹ̀ṣẹ̀ àwànú ẹgbẹ́ ni? Àbí tájá bá ń sínwín, ṣé kò yẹ kó bójú olówó ẹ̀ ẹ́? Àbí ìyàwó kọ́ ló jẹ́nu léyìí ni? Àbó mọ̀ wípé àbúrò ọkọ ẹni, ìyá ọkọ ẹni ni?
Torí mo wá fọkànú lẹ́yìn, ìyẹn ò ní kó wá máa gùn mí gàràgàrà. Yíyọ ẹkùn mi bíi tòjò kọ́ o.
Sórí tí ẹkùn ẹ bá yọ̀yọ̀ kí yọnu lé tó rin ìrìnkúrìn, àfàìmọ̀ kó mọ̀ forí gbàbọ̀n lọ́dẹ.
Showing now on Premium TV.
Adekaz